Àǹlẹ́ ńbẹ̀ un, ẹ̀yin èèyàn wa. A kú dédé àsìkò yìí. A kú òwúrọ̀, a kú ọ̀sán, a kú alẹ́, kú ìyálẹ̀ta pẹ̀lú gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ ṣé gan ni. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Olórí Tọ́pẹ́ ni a mú ìròyìn ẹ̀ wá lówùúrọ̀ yìí. Wọ́n bá ní Tọ́pẹ́ o, pé ṣe ló gbé ọmọ ìkókó wá sáàfin. Kábíyèsí ṣe wá rí, kò tiẹ̀, okay, wọ́n ní ṣe ló gbé wá ṣá. Kábíyèsí kò tiẹ̀ sọ fún pé kábíyèsí kò tiẹ̀ gbé wá because kábíyèsí sì lé dànù. Ṣé ẹ mọ̀ pé nígbà tí kábíyèsí tí ààfin ti ń dàrú, pé òun ò fẹ́ rí ẹnì kankan wọn. Ẹ̀tẹ̀ bí mo ṣe ń wò ó dàbí pé òun ò sínú àwọn tí kábíyèsí fẹ́ lé dànù. Ó dàbí pé kábíyèsí fẹ́ retain ẹ̀. But wọ́n ní ṣe ló tún lọ wá ojú pípọ́n kábíyèsí. Bí kábíyèsí ṣe rí ọmọ lọ́wọ́ ẹ̀, ah, ọmọ ìkókó, tá ló lọmọ? Ó pè é, pé òun rí ọmọ tó gbé dání, níbo ló ti rí? À, kábíyèsí, ọmọ òun ni, ọmọ òun ni. Kábíyèsí ní ọmọ ẹ níbo? Ọjọ́ wo ló bí, níbo ló ti bí? Ó ní ọmọ òun ṣáà ni. Bí kábíyèsí wá ní, "Ẹ̀hẹ́n, ìwọ ti fẹ́ bẹ̀rẹ̀ tiẹ̀, àbí ìwọ fẹ́ jáde, o fẹ́ ṣí kúrò pátápátá pátápátá láàfin?" Ló bá ní, kábíyèsí, rárá, ọmọ òun ni. Ṣé òun ò ní, òun kàn máa wà láì lọ́mọ? Òun máa wà láì lọ́mọ. Àbí òun máa wà láì ní ẹni tó máa máa jẹ́ Ògúnwùsì. Òun náà fẹ́ kí òun náà máa jẹ́, kóun náà lọ́mọ tó ń jẹ́ Ògúnwùsì láàfin. Òun ò lè máa wò báyìí. Ìgbà tẹ́ ẹ̀ tí ẹ̀ súnmọ́ òun mọ́, tẹ́ ẹ̀ ṣe kíní. So òun ò lè máa wò. Òun náà fẹ́ jẹ́ ọmọ, ọmọ òun fẹ́ máa jẹ́ Ògúnwùsì. Ah! So òun máa ní gbé, òun náà máa gbé ọmọ tó. Kábíyèsí ní láìṣe pé ọmọ tòun. Ṣé mo sọ fún gbogbo yín? Mostly wọ. Ẹ̀ẹ̀mélòó ló ti gbọ́ ọmọ wá tí mo sọ pé ọmọ ẹni tí ò bá ti ní oyún nínú ààfin, tí ò bá ti jẹ́ pé òun lòún fún lóyún, tó òun jẹ́ pé òun ló ń bímọ, ọmọ òun ni, pé kò gbọdọ̀ mú ní ọmọ kankan wá láti ìta. Òun ò ní gbà ó, òun ti ṣàlàyé. Ó ní kó dá padà, ó ní kí kábíyèsí má bínú, pé kóun sòótọ́. Kóun fẹ́ adopt ẹ̀ ni. Kó máa bá wọn jẹ́ orúkọ Ògúnwùsì. Kábíyèsí ló ní pé òun fẹ́ kí kábíyèsí gbà. Kó gbà gidi gan tọwọ́ tẹsẹ̀. Ẹ́! Kábíyèsí ní kóun tó lajú òun, kó yá tètè gbé ọmọ yẹn tún padà síbi tó ti gbé. Ó dàbí pé ó fẹ́ gbọ́ràn. Eléyìí gangan gangan ló gangan tóun máa fi ṣí ẹ kúrò tán pátápátá torí aláìgbọràn ni. Ó ní kábíyèsí má bínú, kí kábíyèsí jọ̀ọ́, kí kábíyèsí ní láyé. Ó ní or it's either kó gbé ọmọ yìí padà sí ibi tó ti gbé, or kó gbé kí ìwọ náà kó ṣí gbogbo ẹrù ẹ pátá kúrò nínú ààfin. Pé option tó ń fẹ́ fún ẹ ni. Ó fẹ́ kó kúrò láàfin yẹn pátápátá, or kó gbé ọmọ padà sí ibi tó ti gbé ọmọ, kó padà sáàfin. Ṣùgbọ́n pé o ò fẹ́ gbé ọmọ padà, á jẹ́ pé o fẹ́ ṣí ẹ kúrò ní ààfin pátápátá. Ló bá ní, ah! Kábíyèsí kó má ṣe òun, kó má ṣe òun. Òun ní kábíyèsí láti fẹ́. Pé òun á gbé ọmọ padà, òun á gbé ọmọ padà. Ìyẹn story títí ẹ̀ yẹn tá tún gbọ́. Ṣé ẹ mọ̀ pé aláìgbọràn ni Tèmítọ́pẹ́? Ẹ̀ṣẹ̀ yẹn gan ò tiẹ̀ tí pọ́n bí ti, kò tí pọ́n bí òwú, bí ẹ̀jẹ̀. Kò tí pọ́n bí òdòdó. Etí ẹ yìí wà ní ìrẹ́pẹ́ díẹ̀díẹ̀. Òun sì ṣe manage pẹ̀lú Naomi gẹ́gẹ́ bá ṣe gbọ́ o. Èmi ń rò bẹ́ẹ̀ o, kì í ṣe pé bóyá nǹkan tí kábíyèsí sọ. Ṣùgbọ́n bí mo ṣe ń wò ó dàbí pé kábíyèsí fẹ́ retain ẹ̀ nínú communication kábíyèsí àti explanation kan tó ń sọ. Pé it's either kó ṣí kúrò, kóun ṣí ẹ pátápátá kúrò láàfin, or kí ìwọ kó dá ọmọ yẹn padà, kó ṣe kan nínú ẹ̀. Wọ́n ní lóun máa dá padà. Ẹ́n. Torí ẹ mo ṣe ń sọ pé ó dàbí pé òun máa jẹ́ ẹnìkan tó máa tí kábíyèsí fẹ́ retain. Ó dàbí pé ó ń ṣe wọ́n díẹ̀díẹ̀. Ó ń ṣí wọn díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀ kúrò ní ààfin. So gẹ́gẹ́ bá ṣe ń sọ, kì í máa ṣe kékeré. Wọ́n ní àwọn Ashley.
Ó dàbí pé àwọn eléyìí ò tí ì ní gbòǹgbò mọ́. Wọ́n fẹ́ ṣí àwọn yẹn tìdí tìdí, tí gbòǹgbò tí gbòǹgbò. Àti ìyẹn ti Igbe, ìyá Ìgbéra. Wọ́n fẹ́ ṣí yẹn, wọ́n tiẹ̀ ti ṣí yẹn kúrò tí Rúùtù tí Rúùtù. Wọ́n ṣí gbogbo ẹ̀ tìtakùn tìtakùn. Pé ìgbẹ́ là ń fi ewé gbére. Ó ti ń ṣépè. Òun máa kúrò. Tóun bá kúrò, ó máa wo bí Naomi àti ọkọ ẹ̀ ṣe fẹ́ máa fẹ́ra. Òun fẹ́ jẹ́ kí ìgbé ayé wọn, ìgbé ayé tòun níbi tó ń lọ, tóun fẹ́ lọ, tó lọ máa máa ṣe orí burúkú. Kì í ṣe Naomi àti ọkọ ẹ̀, òun fẹ́ rí bí ìgbé ayé wọn ṣe fẹ́ dà. Ó di dandan, ìgbé ayé Naomi ti dà. Ó ti dùn, ó ti dùn ju oyin lọ Ọlọ́run gangan. Kò mọ̀ pé Ọlọ́run ló ti foyin sí ọ̀rọ̀ Naomi láti ọ̀run wá. So àwọn náà ń try láti fẹ́ fa ọwọ́ ago Naomi sẹ́yìn, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ẹ rí pé tipá tí kúùkù pẹ̀lú gbogbo akitiyan tó ń ṣe pé kò ní bọ́ sí, kò ní bọ́ sí lágbára Kristi. Ah, Ọlọ́run ti foyin sí o, Ọlọ́run ti ṣe ìyanu. Tó ọ̀rọ̀ Tọ́pẹ́, kábíyèsí, tó bá ti kúrò, tó bá ti gbé ọmọ yẹn padà, á jẹ́ pé òun náà máa pẹ̀lú àwọn tó máa ṣí, wọ́n máa ṣí tìdí tìdí, tó máa ṣí tègbòtègbò. Ṣé ó yé wa? Ẹ̀hẹn. So pẹ̀lú ju gbogbo ẹ lọ, ọpẹ́ ni fún Ọlọ́run. Ju gbogbo ẹ lọ, ọpẹ́ ni fún Ọlọ́run. Ṣèbí on the 29, ìyẹn ọ̀la ní 29, kí Ọlọ́run jẹ́ kó ṣe é ṣe. Kí Ọlọ́run jẹ́ kó ṣe é ṣe, kí ìta àrò kó má ba ìta àrò jẹ́. A ì tí gbọ́ pé wọ́n postpone ẹ̀ o, ṣùgbọ́n ìyanu sì ṣẹlẹ̀. Ọlọ́run máa jẹ́ kó stand firm. Ìyanu ṣẹlẹ̀. Okay now, ó máa lágbára o. Ẹ̀yin èèyàn, ó máa lágbára o. Kábíyèsí, bí kábíyèsí ṣe, ṣé ẹ mọ̀ wípé àdúrà yín máa ń gbà gan lórí kábíyèsí. Torí àtijọ́ sọ wípé kí ìjọ, ẹni tó bá ní ìjọ 29 ò ní ṣe é ṣe. Òun tó òun ni ò ní wà níbẹ̀. Òun tó òun ló máa kúrò, ló máa disappear. Òun tó òun ni ò ní witness ọjọ́ náà. Lágbára Ọlọ́run, agbára Kristi Jesu. Ọjọ́ náà ọ̀la ni o. Ọ̀la ni 29th. Tí wọ́n ní wọ́n ti ń ṣe preparation. Ọlọ́run á jẹ́ kí ọ̀la yẹn kó come to pass in Jesus' name. Ẹ̀yin èèyàn, ó ga o. Àṣé kábíyèsí, Ọlọ́run kún, ó kún kábíyèsí lọ́wọ́, ó dẹ̀ kún lẹ́yìn. Ó dẹ̀ sọ wípé, ọmọ mi, èyí tó a ṣe, Ọlọ́run á jàjà ṣẹ́gun. Èyí tó máa ṣe, tó máa fi gbá yìí, èyí tó máa ṣe, tó máa fi gbá, tó Ọlọ́run máa fi, tí gbogbo èèyàn máa máa bẹ́ẹ̀ máa yin Ọlọ́run lógo pé ọjọ́ náà ni ló kù ọ̀la dẹ̀dẹ̀dẹ̀ yìí. Lágbára Kristi, ìyanu ti ṣẹlẹ̀. Naomi àti ọmọ ẹ̀ nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ìwọ̀nba oòrùn tó wà níta yìí, tó táṣọ gbẹ yìí, ẹ ní rí láburú, ẹ ní rí wàhálà, ẹ ní rí ìbànújẹ́. Ìwọ àti kábíyèsí yẹn, Naomi àti kábíyèsí àtàwọn ọmọ ẹ̀. Ọlọ́run, ọjọ́ ọ̀la yẹn ó máa come to pass. Ọlọ́run dẹ̀ máa fòǹtẹ̀ lé, ó dẹ̀ ti fòǹtẹ̀ lé títí láé. Olúwa ṣeun. Àdúpẹ́ ẹ̀yin èèyàn wa, òun mo ní kí n sáré gbé ọ̀rọ̀ Tèmítọ́pẹ́ wá fún yín kẹ́ tó wá gbọ́ bí Tèmítọ́pẹ́ tún kọjá ààyè. Gbogbo wọn náà ṣàfẹ́, wọ́n fẹ́ bá kábíyèsí jẹ́ orúkọ. So nǹkan tó wù wọ́n, nǹkan tó wù wọ́n, nǹkan tó dára tí ẹ̀ wù wọ́n tó yìí. Àfi kí gbogbo wọn kó lọ tọrọ ìdáríjì. Mostly Tọ́pẹ́ tó fọmọ ọmọ 3 months, ó dẹ̀ ń bímọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, àfi ìgbà tó sá fọmọ 3 months sílẹ̀ tó sá wá sọ́dọ̀ kábíyèsí. Tí kábíyèsí ò gbé sọ́run pé ó bímọ sílẹ̀ láti wá sáré wá bá kábíyèsí, ó fẹ́ jogún kábíyèsí, àwọn òde olójú kòkòrò, àwọn wọ̀nbílíkó wọ̀nbìà tó ń lè dúró sí ibi tí Ọlọ́run dá wọn sí. Wọ́n rọra máa manage tí wọn. Wọ́n wá wọ́n ní Naomi ni àwọn fẹ́ tí kúrò. Báwo ló ṣe máa ṣe é ṣe fún wọn? Kó lè ṣe é ṣe. Torí ẹ̀ náà ṣe ń rí problem. Tí ó bá jẹ́, tó bá jẹ́ pé ó wá fún rẹ̀ láti wá sọ wípé pẹ̀lú inú kan, pẹ̀lú inú rere, pẹ̀lú tí ò jẹ́ pé ó ti ṣẹ̀ láti ibi tó ti ń bọ̀, tó wá ń gbé gbogbo wàhálà wá sínú ilé kábíyèsí. Ó fi pé Ọlọ́run máa wọ̀ wọ́n ràn. Wọ́n mọ̀ pé Ọlọ́run wa dákẹ́dájọ́ ni tó ń pín oníkálukú lérè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ pé ẹ ti gbọ́. Mo dúpẹ́ tẹ̀ ń tẹ́tí sí wa. Etí tẹ fi ń gbọ́ wa kò ní díbàjẹ́, kò ní di. Ayọ̀ lẹ máa máa gbọ́ títí ayé lórúkọ Jésù Olúwa wa. Amen.
Ẹ ṣé, bá mi share, kí bá mi subscribe, kí bá mi share. Ọlọ́run á wò wá pọ̀, Ọlọ́run á dá wa sí o. Ọlọ́run á pọ́n yín lé o. Bí ẹ ṣe ń love wa, Ọlọ́run á love yín. Jésù Olúwa wa. Amen. Bye.